Aláròye máa wí o.
Ìdìtẹ̀-gbàjọba: Àwọn ológun wá àwọn sójà tí wọ́n wà nídìí ọ̀rọ̀ náà. Ní báyìí, igbe à ń wá wọn, ẹní bá bá wa rí wọn kí wọ́n ta wá lólobó iná làwọn iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ń pariwo fáwọn aráàlú pé méjì lára àwọn ọ̀gá sójà kan tí wọ́n gbàgbọ́ wípé wọ́n lọ́wọ́ nínú ìdìtẹ̀-gbàjọba kan tó fẹ́ẹ́ wáyé láìpẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti sá lọ làwọn wá báyìí. Wọ́n ní àwọn 16 làwọn ti fọwọ́ òfin mú lórí ọ̀rọ̀ ìdìtẹ̀-gbàjọba náà, táwọn sì ń ṣèwádìí nípa ipa tí kálukú wọn kó nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àmọ́ ṣá o, àwọn ọ̀gá sójà méjì kan tí wọ́n láwọn gbàgbọ́ wípé àwọn náà lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti kéde wípé wọ́n ti sá lọ ráú kọ́wọ́ má bàa tẹ̀ wọ́n fóun aburú tí wọ́n ṣe. Àwọn ọ̀gá sójà náà ní Major J.M. Ganaka, tí nọ́ńbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ N/14363, tó jẹ́ ọmọ bíbí ìlú Àbújá ṣùgbọ́n tó ń darí ikọ̀ ológun kan nípínlẹ̀ Kaduna. Ẹnì kejì rẹ̀ ní Kápútéènì G. Binunga, tí nọ́ńbà ìdánimọ̀ òun náà jẹ́ N/167722, tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Taraba ṣùgbọ́n tóun náà darí ikọ̀ ológun kan nílùú Bídà nípínlẹ̀ Niger. Aláròye gbọ́ wípé lójú ẹsẹ̀ tí wọ́n ti fọwọ́ òfin mú àwọn ọ̀gá sójà kan làwọn míín nínú wọn ti ń kà bí ẹyẹ àwọn àgbà, nígbà táwọn míín sọkàn akin tí àwọn kan kò sọ̀rọ̀ kankan tàbí fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìwádìí táwọn ẹlẹgbẹ́ wọn ń ṣe nípa ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba tí wọ́n fi kàn wọ́n. Àwọn ológun kan tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣùgbọ́n tí wọn kò fẹ́ dárúkọ wọn síta ní pẹ̀lú ọ̀rọ̀ táwọn ọ̀gá sójà tí wọ́n mú nínú àwọn tí wọ́n fẹ̀sùn kàn náà sọ, ọwọ́ tún ti tẹ àwọn míín báyìí tí àpapọ̀ àwọn ọ̀gá sójà tí wọ́n ti wà láhàámọ́ jẹ́ 30 tàbí kó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n tiẹ̀ tún sọ wípé kì í ṣe àsìkò ayẹyẹ ọdún òmìnira orílẹ̀-èdè yìí làwọn ọ̀gá sójà náà fẹ́ẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Ààrẹ Tinubu, pé wọ́n kàn ṣì ń gbáradì sílẹ̀ láti gbàjọba ni kí àṣírí ọ̀rọ̀ náà tó tú síta. Lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba náà, àwọn aláṣẹ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí kò tí ì jáde láti tako ìròyìn náà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.